Ìdòwú nígbà yẹn ní tabáríkà ọmọ ṣẹ́bínú ọmọ yóò ní ọ́ nígbà yẹn ní tabáríkà wọ́n wá dá mi mọ̀ Yéésù fún 22 years tó ti ń pariwo táyé. Àwọn ọmọ tí mo kó wọ́n máa wà lágbo yìí tó ti mú wáwájú kọ́rẹ́nsì. Àwọn ọmọ tí mo kó sábà, àwọn ọmọ tí mo ti kó wọ́n ti náwó fún táyé. Ẹ wọ́n máa ń sùúrù ní ẹ̀yà ẹ wá sí ìsọmọ ẹ̀yà. Àṣekọ́mọ ẹ̀ bá ń so 93 kú bá sì. Ẹ̀yà Búrámọ̀ ikó máa ń sí so àjọkóni táyé ló kọrin. Èyí tí ń dààmú nìyẹn o. Mo tiẹ̀ ti toast ọmọ kan o. Ó ti tó báyìí, àsọmọ rẹ̀ mi ni. Dúgú àsọmọ rẹ̀ mi ni o. Ọmọ bá ní tó bá di lọ́la, òun àpè mi o. Ìgbà tọmọ ọmọdé dùn lèmi bàyùsù ló bá gbé fọ́tò kan jáde à. Ó ní ta leléyìí, ta leléyìí? Mo ní ọ̀rẹ́ mi leléyìí. Ta leléyìí? Ìyàwó ọ̀rẹ́ mi ni o. Ta ló kọrin? Mo lémi náà ni o. Mo á bọ́mọ tuntun yá fọ́tò à. Ó ní ta ló gbé dání? Mo ní ta ni wọn mọ̀, ṣùgbọ́n ó ti pẹ́ gan. Ó lémi náà rè o, ó lémi náà rè o. Ní bá borí ìsọnù bàyìí so pé ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ọ̀run ti ṣí ilẹ̀kùn òre. Ẹ̀mí mímọ́ làlà ṣe gbé iṣẹ́. Ó mú ìkọlẹ̀ padà. Ẹ bá mi dúpẹ́ ilẹ̀kùn ayọ̀ mi. Ọ̀run ti ṣí ilẹ̀kùn òre. Ẹ̀mí mímọ́ làlà ṣe gbé iṣẹ́. Ó mú ìkọlẹ̀ padà. Tí má parọ́, tó bá ṣe pé mo fi yan fọ́ọ̀mù, àwọn old fans wọ́n ń bẹ́ ní jòkó ń bí rẹpẹtẹ. Àmọ́ àrẹ tó máa náwó sókè ẹran jagun, àmọ́ àrẹ tó máa náwó níbo. Àyíbílẹ̀ sì sọ pé kán fọ́ọ̀mù, tó bá fọ́ọ̀mù máa sọ ẹni tó ẹran jákùn ní kò ṣó. Tí má parọ́ dáwó, àmọ́ àrẹ àwọn old fans ń bí tí má kó mọ́ ọ ọdún mẹ́rin. A máa rí ẹni tí mo ti má kó mọ tó máa ti pé 18, 20, ọmọ 16 wọ́n fẹ́ lọ́wọ́ yìí, ọmọ 17, 18, 19, 20. A máa rí wọn bí táyé lólú kọ́rẹ́nsì tí mo ti kó mọ fún rẹpẹtẹ. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Nígbà yẹn táyé ọmọ òṣèbínú ibà Fárúkù ọmọ ìsìn máa ń kó pọ́mọdún mélòó báyìí, 24 years. Ibà Fárúkù ọ̀rẹ́ mi tẹ́sílì mi ìwò náà wọ́n 24 years tí máa kó mọ́ ọmọ mi ra àṣírí àbí Fárúkù Abdulrasheed. Tí yẹn bá jẹ́rọ́, tí yẹn bá jẹ́rọ́, ẹnì kan sọ Táyé Lolú kọ́rẹ́nsì àmọ́ rẹ ni tó máa ṣẹ́rí mi nínú wa. Mo wá ní Tóyìn, kí ló dé, kí ló dé, kí ló dé, kí ni wọ́n fà ọba ń so? Ó bá ní òyìnbó sọ̀rọ̀, wọ́n pòwe dáyé, wọ́n ní nọ́ọ̀sálọ̀ bọ̀sáwẹ́, kí ló fa ayé ẹ̀ ṣe máa zu? Ó ń pìtàn bó ti kọ́ ọmọ 24, 23, 22, 21, 20. Orin tó ń kọ́ yín kí ló mú bọ̀ báyọ̀? Ọmọ ọba lè sọ fún mi túlẹ̀. Ó ní kí ló mú bọ̀ ọ̀tá yẹn? Ó ní yẹn ló fọ̀rọ̀ tó ń sọ Táyé Lolú kọ́rẹ́nsì ní gbòòrò lórí wa. Mo lára owó rán sọ olókọrin ló àlàáfíà ó lẹ́nu gan. Táyé face man ó bẹ̀ ní fẹ́lẹ́lẹ̀ Táyé face two ọmọ òṣèré tẹ̀ bá ń so lórí ọ̀lẹ́ Táyé face three Ìyẹn lórí ìyá àkàlà, ìyẹn nílé mọ́dà mi o. Táyé phase four, ibẹ̀ náà ń sọ lọ́wọ́ yìí, iná ńláńlá pẹ̀lú dẹ̀ra, ó dẹ̀ sì wà ní star o. Ìwọ òye jẹ́ bá a so ọmọ ṣe dìtẹ̀ kọ́lẹ̀ sí bá a sùn ìdí ọpẹ́ mi náà rèé. Jíjẹ múmu nírọ̀rùn, aṣọ tó dára lásìkò, agbára ń bẹ tó dẹ̀ pé ó ṣe mí lólógo kọ́rẹ́ǹsì. Ọ̀sẹ̀ kan ó dé ká márùndé, ó ṣe mí lólógo kọ́rẹ́ǹsì. Láàrin àwọn ẹgbẹ́ mi akọrin mọ́nìkà, ìdí ọpẹ́ mi náà rèé. Jíjẹ múmu nírọ̀rùn, aṣọ tó dára lásìkò, àlàáfíà ń bẹ tó dẹ̀ pé ọ̀sẹ̀ kan ó dé ká márùndé o. Ó ṣe mí lólógo kọ́rẹ́ǹsì láàrin àwọn ẹgbẹ́ mi akọrin o. Kí wọ́n lélẹ̀ torí pé mo gbé fẹ́ Táyé Kọ́rẹ́ǹsì, orí mi kò kí mi, ó ń fẹjọ́ mi sùn. Kí ló fẹ́ máa kí mi fún? Ṣé ká máa kíra sá? Ṣé wọ́n tó jẹ́ pé tó bá rojú ayé, ó máa máa pọ́n mi lé, tí ń bá wa lọ́tán, ó tún máa máa mú mi bú. Àní òye máa kí mi mọ́, bàṣù máa wojú wọn jọ. Lájẹ máa wojú wọn jọ. Ọmọ aláti kí máa wojú wọn jọ. Fásitì máa wojú wọn jọ. Àtẹ̀mọ̀ máa wojú wọn o. Káwọn sára máa wojú wọn jọ o. Ọmọ onílé máa wojú wọn jọ. Ìbá ìbá máa wojú wọn lọ́tẹ̀. Sáwọn máa wojú wọn jọ o. Onílé máa wojú wọn jọ. Alóńgẹ́ máa wojú wọn jọ. Jẹ́rìí máa wojú wọn jọ. Ikọ̀ máa wojú wọn jọ. Àwọn tó pè mí ẹ̀sìn fún akọ́dé. Ojú olówó bọ́s carnival.
Aláṣọ ọjọ́ òun lẹ́nu.
Ẹ mọ̀ pé wọ́n lé má kí wọn, ọmọ ajé olódò wọn ò lè má kí wọn bá a so. Àwọn tó pè mí wọ́n lé má kí wọn. Balẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọn lè má kí wọn. Ta ló kàn? Wọ́n lè má kí wọn bàbá Àyíṣà. Wọn kù tí pé 60, wọn pé 70. Débi kẹ́ máa náà sí mi kó máa kọrin. Ẹni tó kàn ń bẹ nílé Jésù bàbá Àyíṣà àwọn ló kàn. Kẹ́pẹ́ wá ká ṣeré kẹ́mi wọn kùn fún wa ní ṣùgbọ́n àwọn ló kàn. Tó bá ti lo 20, tó bá ti lo 20. Torí Mutiu, ọlá Mutiu lójú mi o. Ẹ̀ ń ti dàgbẹ́ tójú bọ́. Mutiu lọ́mọ bàbá. Kó bá ti lo 20, tá bá fi kún èjì Mutiu, ó ti máa tójú bọ́ 50. Ẹ fẹ́ máa sábà bá sórun ni. 20 di okay 15 50 100 ni. Adébọ́lá Àbùdù ní sàmánù. Afẹ́rẹ́ nílé iná wá sáàtì. Ẹ jẹ́ kí wọ́n á ṣe àlàáhùn wọn bá. Wálé tèmi kọ́ kọ́rẹ́nsì ìmọ̀ ń pa. Ẹ jẹ́ kí wọ́n á ṣe bàbá rọ́gíbá. Mò ń pa tèmi kọ́.
Yóò kọ́ọ̀lù mi ni. Yóò wá mi ni.
Mò ń wá eré ní o, mò ń kọ́ lọ́rùn ọba lọ́wọ́lọ́wọ́. Kí máa ṣeré kọ́rẹ́nsì tí máa jí bá a fọlọ́wọ́n o.
Dákun bàbá o. Dákun màmá o. Dákun Ọlọ́run o. Dákun Alpha Omega. Dákun sáàtì. Chineke mi ọ. Dákun gọ́ọ̀dù o. Dákun fádà tó lọ. Dákun, dákun, dákun ẹlẹ́dàá mi. Ìwọ ló sọ mí déèyàn Ọlọ́run. Ìwọ ló sọ mí déèyàn Ọlọ́run. Ìwọ ló sọ mí déèyàn Ọlọ́run. Àdúrà mi, mo ti tọrọ nínú Mẹ́ka ìmúra pé. Mo ti tọrọ nínú Mẹ́ka ìmúra pé. O tí mo fi ń wù ìbáṣu. Tí mo fi ń wọ́n mọ̀ Ádámọ̀, máa mú kúrò Ọlọ́run o. Tọ́lá ṣe tí mo fi ń wù ẹ́ o, máa mú kúrò Ọlọ́run o. Ó jẹ́ nǹkan fi wù mí tá fi bá gbà mú ọ, máa mú kúrò Ọlọ́run. Ó tí mo fi jẹ́ ẹ ọ, máa mú kúrò Ọlọ́run. Òkè àgbà tí mo wá yìí o, má já sẹ́yìn Ọlọ́run o. Gbogbo etí mo ti ṣe kọ́rẹ́ǹsì kó má bàjẹ́ lójú mi Ọlọ́run. Eyín ọkọ mi lọ́mọ tí mo bí o, kó má ṣe kú lójú mi, ẹni tó bá ṣàmì kó má jẹ́ tiẹ̀ náà. Eyín ọkọ mi lọ́mọ tí mo bí o, má gba ọwọ́ lọ́wọ́ mi o. Àwù máa ń gbọ́ sáà lọ́rùn ìyẹn lọ. Ọmọlájí má gbaṣọ funfun ara mi, bàbá Yésù fún táyé pé láṣọ bá sùn. Má gbà mí máa ṣe mi, má ṣe mí lára mi kúkúrú, má gbọ́ sáà mi bàbá. Jọ̀wọ́ sáàsì kọ́ ẹ̀ sí ọlọ́njọ́. Jọ̀wọ́ láhùn bàbá kí bá. Má jẹ́ kí n padà sẹ́yìn mọ́ bàbá torí Yésù fọ́ sátì àmọ́ nìkan. Mo fẹ́ dàbí kọ́rẹ́nsì à. Ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ àṣẹ o. Mo fẹ́ dàbí ọmọ kúbàǹsì. Ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ àṣẹ. Ọmọlájí. Snow, Ọmọlájí. Snow sóbì inú. A máa ṣe lọ́dún tó ń bọ̀. Ọmọlájí ọ̀. Ó náwó Adégbọlá ṣíàmà. Ọmọlájí náwó Adégbọlá ṣíàmà ọ̀. Àwọn bá yín wọ̀nyí ni wọ́n jẹun. Snow. Bóyá máa ń fún mi nìyẹn, ó ṣe Snow. Ọmọlájí àwọn búra yín wọ̀nyí ni wọ́n jẹun. Aka ó ṣe púpọ̀ yẹn, ó ṣe Snow. Ọmọlájí ọ̀ka ìmọ̀ ìgbà náà ó ṣe. Àwọn kan sí ìhùn ọ̀rọ̀bọ̀. Abáyọ̀mí Mayor, òun ló jẹ́ vice chairman. Ẹni tí n bá sì pé Èkó máa dé mi náà, wọn ò ní pẹ́ nìkan lẹ́ẹ̀mejì. Ṣẹ́ni pé kò sásìkò, aago 7 sílẹ̀ ní máa dúró mi. Ọmọ alájí eré èkó mọ̀ wá ní oṣù. Oṣù ọmọ alájí eré, alájí eré èkó. Apẹ́sìnà mi kà ní iná mi lè, ọmọ alájí eré èkó ṣó. Apẹ́sìnà mi kà ní iná mi lè, ọmọ alájí eré èkó. Àwọn mọ́nìyàn fi sí mo rántí dá àmàlà tí ìyá fi sí o, ọmọ alájí elépo. Inú tí kà pẹ́sì tí ká ti kà sílẹ̀ ọ̀kàrẹ̀ o, ọmọ alájí elépo ṣo. Sílẹ̀ alájà mi àwọn tí bá ń so, Àpèsè tí ń gbà ọ̀rọ̀ ajé èlé pòṣó. Láṣílẹ̀ láṣílẹ̀ ọmọ alájà ó ṣe òkàrẹ́ o, ọmọ ajé èlé pòṣó. Ẹ̀mú bẹ́ àmì búra mọ̀ Rájí, àmú bẹ́ àmì búra mọ̀ o, àpèsè àmú bẹ́ àmì búra mọ̀ o. Ó ṣe púpọ̀ sílé ọmọ Rájí, mo mọ iye owó mi lọ́wọ́ ẹ̀ bá a sùn. Ó ṣe sílé ń náwó àwọn ìtajà mọ́ bí. Àwọn ìṣàbà náà náwó rẹ́gẹ́dẹ́. Àwọn òkú bá ń sìn rèé. Kò ṣẹlẹ̀ rí. Èyí tó ń bọ̀ lọ́nà yóò sílé táyé kọrẹ́nsì ló máa kọrin. Ó ṣe kan púpọ̀ ìyá pé sí gbogbo tí gbà. Ọmọ Rájí ń bo náà ní bá a sùn.
Àwa lọmọ Ìbàdàn.
Rájí ẹ̀yin ọmọ Ìbàdàn ayé